Àti ń gbogbo kí náà bó ṣe rí.
Ó jẹ́ ilé ìwòsàn tó yẹ pé a máa ṣe àwọn ká máa tọ́jú àìsàn
Ṣé bẹ́ẹ̀ náà ti yáwó rí?
Ìjọba kan dá yunifásitì ilẹ̀ rẹ̀ àwọn ò bójútó bó ti tó àti bó ṣe yẹ.
Ọba bẹ́ẹ̀ ni mò ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yìí tá a pè ní Ọ̀rọ̀ Sùnùkùn. Láti iléeṣẹ́ móhùnmáwòrán Kaftan ti Yorùbá àti ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yìí, Ọ̀rọ̀ Sùnùkùn. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún fún wa láǹfààní láti pàdé pọ̀ lórí ètò fún tọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìṣe wa, bẹ́ẹ̀ ti mọ̀ pé àwọn kókó ọ̀rọ̀ pàtàkì pàtàkì láwùjọ la máa ń fojú sùnùkùn wò. Ó lè jẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà níbí tàbí lókè òkun lọ́hùn. Lónìí, ọ̀rọ̀ nípa ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà tó da gẹ́gẹ́ la fẹ́ fojú sùnùkùn wò. Gẹ́gẹ́ bí ìṣe mi, àlejò wa ti wà níkàlẹ̀ tó máa bá wa yànnàná ọ̀rọ̀ yìí yẹ́bẹ́yẹ́bẹ́. Tá a bá padà dé látòkè lọ́hùn, àá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu. Ayọ̀délé Ọláwuyì lórúkọ tèmi ń jẹ́.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ò bójútó bó ti tó àti bó ṣe yẹ.
Ọba bẹ́ẹ̀ ni mò ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yìí tá a pè ní Ọ̀rọ̀ Sùnùkùn. Tó bá ṣẹlẹ̀ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní orí ìkànnì móhùnmáwòrán Kaftan ti Yorùbá lórí ètò yín Ọ̀rọ̀ Sùnùkùn la wà. Lónìí, ọ̀rọ̀ nípa ọrọ̀ ajé wa tó da gẹ́gẹ́ la fẹ́ yẹ̀ wò. Kí ló fà á? Kí lọ́nà àbáyọ? Ìwọ̀nyí àtàwọn kókó mìíràn ní àlejò mi lórí ètò lónìí máa bá wa pẹ̀kẹ́lù. Àwọn ní Alàgbà Valentine Fásùyì, lámẹ̀yìntọ́ àwùjọ ni wọ́n. Bákan náà ni wọ́n tún jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Alàgbà Fásùyì, mo kí yẹn káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, olóòtú.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Ká tó lè sọ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè kan da gẹ́gẹ́, ó lọ́ọ́lẹ̀, kí làwọn nǹkan tó sábà máa ń fà á?
Ní ọ̀nà àkọ́kọ́, tá bá sọ pé ọrọ̀ ajé da gẹ́gẹ́, àwọn oríṣiríṣi kan ló lè fà á. Nípa tàbá wà nǹkan tí àwọn orílẹ̀-èdè yẹn tí wọ́n ń produce,
àwọn tó ń pèsè.
Sorry, tó ń pèsè, tí ò bá sí mọ́, ìyẹn lè fà á.
Kọ́rọ̀ ajé orílẹ̀-èdè yẹn da gẹ́gẹ́.
Yes, ó lè pa bẹ́ẹ̀ ni, olóòtú. Nọ́mbà èkejì ni wípé wọ́n tẹ̀ pọ̀ jáǹtìrẹrẹ. Èkejì ni wípé àwọn orílẹ̀-èdè tí ò bá lè fi oúnjẹ sí ẹnu àwọn aráàlú ẹ̀, tó jẹ́ pé wọ́n láti máa gbé ọkàn lé àwọn tó wà lókè òkun, òkèèrè ká tó jẹ, ìyẹn á fà á. Tó bá di pé oúnjẹ ò wá mọ́, ìyẹn á fà á. Orílẹ̀ tó jẹ́ pé àwọn ìjọba fúnra wọn, tó yẹ pé n tó yẹ kán náwó sí tí wọn ò náwó sí, tó yẹ pé a fi ẹ̀tẹ́ lẹ̀, à ń pa làpálàpá, ńgbà tó bá yá gbogbo ẹ̀ á dojúrú, ìyẹn lè fà á. Ẹ jẹ́ á fi orílẹ̀-èdè ti Nàìjíríà ti wá níbí báyìí, ká tiẹ̀ fi ká má fọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò, ká má lọ jìnnà. Lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ rí i pé ọrọ̀ ajé wa nígbà kan rí, à ń jẹ, à ń mu, ebi ò pa wá, gbogbo nǹkan ń lọ. Mo rántí ìgbà tí mo wà ní kékeré, wọ́n máa ń pe Udoji. Mo sì wà ní bóyá primary school ńgbà yẹn. Nígbà tó yẹ kẹ́ ẹ máa pé bí ọrọ̀ ajé wa bó ṣe rí, owó yẹn ó wá, ó pọ̀, ó tún ṣẹ́kù. Àmọ́ ta ìgbà yẹn, kì í ṣe pé bá ṣe máa owó kọ́ ni problem wa, kì í ní ìṣòro wa, but bá ṣe fẹ́ ná owó yìí, owó yẹn wà. Ìgbà náà sọ pé Udoji dẹ̀ni òun ló jẹ́ minister for finance nígbà yẹn.
Mínísítà ọrọ̀ ajé.
Ọrọ̀ ajé. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí san owó Udoji fún àwọn òṣìṣẹ́ nìyẹn, táwọn tó wó wà àtìgbà yẹn. But ìgbà yẹn náà dẹ̀rẹ̀, ká ní ká bá wò ó, àìní òye ọrọ̀ ajé ló fa irú yẹn. Owó tá a pín, tá a kó fún àwọn èèyàn, àwọn òṣìṣẹ́ tán ná, ẹlòmíì para ẹ̀. Mo rántí nígbà yẹn, ẹlòmíì ọjọ́ tó gbà báyìí, ọjọ́ kejì ló kú. Ó gbà ó mu tí yóò rẹpẹtẹ, owó tí ò expect, tí ò gbọ́, tí ò lérò, tó kàn déédéé wá ṣe mọ̀ pé Ìnákùná ni wọ́n ná àwọn oríṣiríṣi àwọn yẹn náà.
Ìnákúnà lọ́wọ́.
Ẹ wo tó wáyé pé irúgbà yẹn, owó yẹn tá a fi ṣe nǹkan sí orílẹ̀-èdè Nàìjíríà, àwọn owó yẹn tá a ná gbà yẹn, kì í ṣe òṣìṣẹ́ dẹ̀ ń gbowó ẹ̀ lóṣooṣù lásìkò tó tọ́ àti ìgbà tó yẹ. Ṣùgbọ́n àìmọ̀ tá a máa yẹ ká fi owó ṣe lọ́dọ̀ àwọn ìjọba, òun náà fi sí gbogbo yẹn. Àwọn nǹkan kan pọ̀ lẹ̀ tó yẹ kó yẹ ká fowó ṣe ńgbà yẹn tá a lè wá gùn lé lórí pé ká ti pọn lè dògbẹ.
ká ti pọn mílẹ̀ dògbẹ́.
Ẹ̀ ṣe a kì í ṣe yẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo iná, kò síná. Àwọn oníṣẹ́ ọwọ́, irú bábà, àwọn wẹ́ldà, wọ́n pọ̀ tíná bá wà báyìí, mo mọ̀ pé iṣẹ́ àpọ̀ yanturu ní orílẹ̀-èdè yìí. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè ṣiṣẹ́ fúnra wọn láláì wọ́n nílò iṣẹ́ ìjọba, tó jẹ́ pé wọ́n lè pa owó, wọ́n lè ṣiṣẹ́. Àwọn industries wa, àwọn iléeṣẹ́ ńláńláńláńlá tó yẹ kí àwọn èèyàn ti ríṣẹ́, gbogbo wọn náà ti dẹnu kọlẹ̀.
àwọn iléeṣẹ́ ńláńlá,
Àwọn míì tẹ̀ ti kó lọ sí Ìlú òkèèrè níbòmíì.
ìlú òkèèrè.
Ẹ wo Ghana lọ́dọ̀ wa bí báyìí, ká máa dárúkọ díẹ̀díẹ̀ kó má dàbí pé ìpolówó ọjà. Ẹ wo Michelin, ìgbà tó di pé àwọn Lever Brothers, ṣé kò kàbùkù wa Nàìjíríà pé wọ́n á lọ kí n tán produce tá ń pèsè ní Nàìjíríà wa tẹ́lẹ̀? Ìgbà tó di pé kò síná, wọ́n dẹ̀ wò wípé owó tán máa fi depo sí generator ní bíbá Ẹ̀rọ amúnáwá.
ẹ̀rọ amúnáwá. Ó pọ̀.
Ó pọ̀. So wọ́n ó tẹ́ wọn lọ́rùn pé kán lọ sí Ghana, kán lọ máa pèsè kíní ẹ̀, wọ́n máa kó wá sí Nàìjíríà. Àwọn ọmọ wa ò ríṣẹ́ ṣe ń bẹ̀. Àwọn orílẹ̀-èdè Ghana ló ń gbádùn àwọn iṣẹ́ wà ń bẹ̀. Àwọn ọmọ tó ń ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n iṣẹ́ ò sí. Àwọn iléeṣẹ́ ńlá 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 wọ́n pọ̀ bẹ́ẹ̀, mo kàn ń dárúkọ tẹ̀yìn tí àwa fúnra wa tẹ́ mọ̀. Wọn ò kò síṣẹ́, kò sí kankan, kò ìpè tó yẹ kíjọba pèsè láti lè ran àwọn iléeṣẹ́ kéékèèké wọn, àwọn iléeṣẹ́ kéékèèké aládàáni, àwọn iléeṣẹ́ ńlá Láti gòkè àgbà.
láti gòkè àgbà. Láti fẹsẹ̀ múlẹ̀ dáadáa.
Láti fẹsẹ̀ múlẹ̀ débi pé wọ́n á lè pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ wa tó ń jáde ní ilé ìwé.
Tí ó bá sí àwọn nǹkan yẹn, ó lè ṣokùnfà kí ọrọ̀ ajé orílẹ̀-èdè yẹn kó dàgé kó dẹnu kọlẹ̀.
Ó ti di dandan. Iṣẹ́ ìjọba, gbogbo wa, àwa tó bá àwọn ọmọ wa tó ń jáde ń sìn, iṣẹ́ ìjọba ló ní kálukú ń wá. Iṣẹ́ ìjọba ń dà báyìí?
Kò sí.
Kò sí. Ẹ wo iye graduate tó ń jáde lọ́dọọdún, kò síṣẹ́. Ẹnu dẹ̀ máa jẹ àwọn òbí gan fúnra wọn, nǹkan ò lọ déédéé fún wọn. Ok, òbí tó bóyá ó lọ yáwó lápò, ó yáwó tí bí ó yá gbogbo ẹ̀ láti tọ́mọ nínú ilé ìwé. Ìgbà tó máa fi jáde, tó ti rè pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà táwa ṣì wà ní kékeré, ẹni bá ti lè tọ́mọ ẹ̀ jáde nínú yunifásitì, ó ṣoríire nìyẹn, iṣẹ́ ti wà. To the extent pé tí n bá jáde láti iléèwé, bàbá mi tí n bá fẹ́ ṣe marriage, èmi ni aṣọ tí bàbá mi á wọ̀, èmi màá rà á fún.
Nígbà náà lọ́hùn.
Nígbà náà lọ́hùn, gbogbo àwọn akànjòkó wọn á jẹ wọn mọ́ ni. Ṣùgbọ́n sìn kò rí bẹ́ẹ̀ mọ́. Ṣé ọmọ tí ò ríṣẹ́, tí ò lábọ̀, tí ò rí kankan, tó bá ti lè serve, tó ti wá sínú ilé, ọ̀run òbí ẹ̀ náà ló tún wà. Ìgbà tó bá máa ṣe ìyàwó, ìyàwó ló tún máa, ọkọ, bàbá, ìyá, àwọn òbí ló tún máa ṣe ìgbéyàwó fún. So àwọn gbogbo nǹkan wọ̀nyí kò jẹ́ kí
ó lè ṣokùnfà kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè kó da gẹ́gẹ́.
Kó dà gẹ́gẹ́.
Nínú àlàyé yín, Alàgbà Fásùyì, níbo wà ní orílẹ̀-èdè wa ti láti kọsẹ̀?
Ah, òjò tí ń pagún wa bọ̀.
Ọjọ́ pẹ́.
Ti pẹ́. Ní mo sọ, mo fẹnu bá ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé nígbà Udoji, ẹ wo irú owó tá a kó dànù
tó yẹ ká fi ṣe nǹkan.
ká fi ṣe nǹkan. Àwọn yẹn wọ́n dẹ̀ gbà, kò sí tó ṣẹlẹ̀. Ìgbà tó yẹ àwọn tó yẹ ká ṣe, ká ṣe, ká ṣe, ká ṣe, ká ṣe, ẹ wo irú iná yìí.
Tó yẹ ká ti bójútó tipẹ́tipẹ́.
tó yẹ ká bójú tipẹ́ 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 tipẹ́. Àwọn ìjọba tó ti kọjá àtàwọn tó wà ń bẹ̀ yìí, gbogbo wọn, wọ́n á gbogbo akitiyan, ẹ máa yẹ owó tá ti ná sí iná.
Síbẹ̀ orí ikọ̀ náà ni.
Orí ikọ̀ náà ni. Tíná bá wà, mí sọ fún yín pé
ọrọ̀ ajé á burú.
Ọrọ̀ ajé wa lọ sókè.
Òótọ́ ni.
Then ẹ tún wo ọ̀rọ̀ ààbò tí olóyìnbó máa ń pè ní security.
Àwọn olùdáṣẹ́sílẹ̀ láti òkèèrè tán bá wá sí Nàìjíríà láti wí pé kí wọ́n wá dá iléeṣẹ́ lẹ̀, ẹ̀rù ń bà wọ́n.
Torí kò sí ààbò tó tó.
Kò sáàbò ìsára pé kán gbé wọn pamọ́, àwọn kidnappers wà ń bẹ̀, armed robbers wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀. So kò sẹ́ni ní. Ẹ jẹ́ n sọ fún yín, olótú, tí orílẹ̀-èdè kan bá máa dára, tó bá ní ìdàgbàsókè, ààbò gbọ́dọ̀ ó ṣe kókó, ó ṣe number one. Àwa tó jẹ́ ọmọ onílẹ̀ gan-an, ǹjẹ́ àyà wa kò àti dá iléeṣẹ́ lẹ̀?
Tí fọkànbalẹ̀ bá wà, ọrọ̀ ajé á
A lọ sókè. Tí fọkànbalẹ̀ bá wà, wàá dá iléeṣẹ́ lẹ̀. Ọmọ pé ẹ wo àwọn òyìnbó tó ń gbé àwọn ló tó wá látòkè, àwọn ọmọ Nàìjíríà gan wọn tẹ́ mọ̀ pé àwọn olùdáṣẹ́ iléeṣẹ́ sílẹ̀ gan tó wà báyìí, wọn ò lè rìn fálálá.
Kán yan fanda.
Kán yan fanda, ẹ̀rù máa máa bà wọ́n ní ẹ̀wọ̀n tó bá máa jáde báyìí, ó di pé ká máa kọ́ ọlọ́pàá, ká máa kó sójà tẹ̀lé wọn, ọkàn wọn ò balẹ̀.
Òótọ́ lẹ sọ. Ní nǹkan bíi ọdún 4 sẹ́yìn, lọ́dún 2016, ìjọba àpapọ̀ kéde pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti dà gẹ́gẹ́, ó ti dẹnu kọlẹ̀. Ní oṣù kọkànlá ọdún 2020 tá a wà yìí, wọ́n tún kéde lẹ́lẹ́kejì láàrin ọdún 4, ó jẹ́ ẹ̀ẹ̀mejì, pé ètò ọrọ̀ ajé wa ti dà gẹ́gẹ́ o. Tọdún yìí wá burú torí pé irú ẹ̀ tó ti ṣẹlẹ̀ rí, ó jẹ́ ní ọdún 1987 tírú eléyìí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ti ṣẹlẹ̀ rí. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa ń sọ pé èyí tó ṣẹlẹ̀ bí ọdún 4 sẹ́yìn yẹn gan, pé àti ìbọnú ẹ̀, pé ètò ọrọ̀ ajé wa gan ò tí ì padà bọ̀ sípò. Eléyìí tán tún wá kéde ń sìn pé ó tún ti da gẹ́gẹ́ o. Wọ́n ní kí ni ìyàtọ̀ ẹ̀fà nínú èje, pé àti ìbọnú eléyìí tó ṣẹlẹ̀ bí ọdún 4 sẹ́yìn. Ṣé òótọ́ ni?
Òótọ́ ni, olótùú.
Lọ́nà wo?
Ṣùgbọ́n ẹ jẹ́ àti ẹ̀ wò ó, ǹjẹ́ àti ẹ̀ jẹ́ ọmọ Nàìjíríà tí ẹ̀ máa yàtọ̀ ẹ̀? Torí pé ìyà yìí ti pọ̀, àwọn èèyàn Ó ti mọ́ wa lára.
Ìyà yẹn ti mọ́ wa lára.
À ń jẹ àwọn ló kàn sọ pé ẹrọ ajé da gẹ́gẹ́. Ìgbà tí ò da gẹ́gẹ́, kí la rí mbẹ̀? No, ẹ sọ fún mi. Kò síṣẹ́, kò sóúnjẹ, kò sí ààbò, àìfọ̀kànbalẹ̀ wà, kò sí àìfọ̀kànbalẹ̀. Kí ni ìyàtọ̀? So Ọlọ́run má jẹ́ ká sọ pé ìyà báyàn lára mu. Ìyà yẹn tí ó ti kọ́lé sí wa lára, ó ti da ẹ̀wọ̀ ọlá tí kò ṣeé bọ́ lọ́rùn wa.
Ti dànkó.
Fẹlá ó kọ lórin ńgbà yẹn, ó ní "Suffering and smiling", ìyà ń jẹ mí, ká máa rẹ́rìn, ká máa ṣe bẹ́ẹ̀ ni pé kò sí ohun tó ń ṣe mí.
ká máa jẹ ká tún máa
Ẹ mọ̀ gbà tí Fẹlá ti kọ́, láti gbà yẹn, kò tí ì létò yìí o, tó fi kọ́ lórin. Ṣé ẹ mọ̀ pé àwọn yẹn, ó dà pé Ọlọ́run máa fún àwọn olórin kọ̀ọ̀kan, Ọlọ́run máa fún wọn lóye, wọ́n máa ń ní àǹfààní àti rí ọjọ́ iwájú. Ìgbà tán bá ń kọ́ yẹn, kò yé wa, kò ní fi bẹ́ẹ̀ bọ̀ tí ń sìn la máa túmọ̀ orin tí Fẹlá kọ nígbà yẹn, "Suffering and smiling", ìyà ń jẹ wá, ọ̀pọ̀ ní òró oúnjẹ jẹ, ọ̀pọ̀ ní òrí ilé tó dáa gbé. Láyé àtijọ́, wọ́n ní pé mínísítà kan gbà yẹn, Díkò, ó ní ṣe àti rí ọmọ, à ń sọ pé ìyà ń jẹ wá, ó ní ṣe àti rí ọmọ Nàìjíríà tó lọ jẹun ní dustbin? Èmi ti rí o, láti bí ọdún 3 sí 4 sẹ́yìn. Mo fojú ara mi rí ni, kì í jẹ́ pé tí mo rí ọmọ báyìí ní hospital tún wá ní nílé ìwòsàn Níbi tán tó lọ ń ṣàgbà tí ebi ń pa, ó dẹ̀ lọ, ó ń ṣa àwọn oúnjẹ bóyá táwọn aláàárẹ̀ jẹ kù tán dà sínú korodo
tó ń jẹun níbi tó ń da ìdọ̀tí sí. ìdàdọ̀ ìdọ̀tí sí.
Ìdàtọ̀tí sí. Níjọ́ tí mo rí, ẹ̀rù bà mí, ó ká mi lára pé ṣé ọmọ ènìyàn, ṣé Nàìjíríà yìí náà lélẹ́yìí? Ó dẹ̀ ń ṣá, ó dẹ̀ ń kójọ, ó lọ jòkó síbi kan. Bí ó ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí jẹ, mo bá pè máa bọ̀, tóun ò róúnjẹ tóun máa jẹ ni. Ó níbi tóun ti máa wá ń jẹun lélẹ̀, tóun bá rí, ó nígbà míì ò ní rí, ó lóun gbà lóun á rí àwọn kóòkì tán mu kù á mú bí àtẹnìyẹn ò lè mú aláàárẹ̀ yẹn òun tán. Ẹ wo orú yẹn bẹ́ẹ̀ yẹn, ẹ mọ irú àárẹ̀ tí ẹnìyẹn ní, ẹ mọ irú àìsàn tó wà lára ẹ̀. Ṣé mọ̀ pé nípasẹ̀ ibẹ̀, ó tún lè fúnra rẹ̀ tún lè kó àìsàn.
Àìsàn mìíràn, dandan ni. Ṣùgbọ́n nǹkan tí ó tún kọ àwọn èèyàn lóminú ni pé ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn coronavirus, ó ṣàkóbá fún, ó fẹ́ jẹ́ gbogbo nǹkan lágbàáyé ló ṣàkóbá fún, títí kan iye tó ń ta epo rọ̀bì lágbàáyé. Bí ṣé kìí ṣe yẹn ló kó bá ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà?
Ẹ ìyẹn kàn ó kàn wẹ́ mi, kì í ṣòun gangan.
Àrá kan ran bọ́ǹbù lọ́wọ́ ni.
Ẹ ṣeun olóòtú, àrá ló ran bọ́ǹbù lọ́wọ́. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní òjò ti ń pagún bọ̀.
Ọjọ́ ti pẹ́.
Ọjọ́ ti pẹ́. Ṣé tó bá jẹ́ pé oko wa, èrè oko wa tó ń jẹ wà, tí gbogbo ẹ̀ wà, tó ní ìdí pé tí ò ní pílò ní pé ká ṣe máa wá bí a ṣe máa kó oúnjẹ bọ̀ láti kíní, tí gbogbo nǹkan ti wà ńlẹ̀, ṣe mọ̀ pé àwọn dá orílẹ̀-èdè gbogbo àwọn náà ní problem.
Orílẹ̀-èdè tó kù. Wọ́n lóríṣiríṣi nǹkan tó ń bá yí.
Wọ́n bá yìí nígbà tí àìsàn kòró yìí, ṣùgbọ́n kò mì wọ́n tó bó ṣe mì àwa ní Nàìjíríà, torí pé àwọn ti gbọ́n mi lẹ̀ da òǹgbẹ.
Òǹgbẹ. Ṣé ohun tẹ̀ ń sọ ni pé, ní kúkúrú èdè ni pé, kó tó di pé ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn coronavirus dé, ọrọ̀ ajé Nàìjíríà gan ti wà lójú, ó ti wà ní bèbè.
Ó ti wà ní bèbè.
Ìdágẹ́gẹ́ tẹ́lẹ̀.
Ó ti wà ní bèbè. Ìdí nìyẹn nígbà tí ẹ rí i pé nígbà tí kòró dé, tí àwọn ìjọba sọ wípé kóníkọ́lùkù lọ jòkó sílé, pé ká tilẹ̀kùn mórí, àwọn èèyàn bóyá wọ́n ṣe ju ọjọ́ 3 ni àbí kásà lọ́sẹ̀ kan, tóníkàlùkù bẹ̀rẹ̀ sí jáde pé ṣé wọ́n ebi wọ́n máa jókòó kébi lù wọ́n pa ni.
Ó dà, Alàgbà Fáṣùyì, ẹ jẹ́ á sáré dókè lọ́hùn, à ń padà bọ̀ níṣẹ́jú àyà.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Alàgbà Fáṣùyì, ẹ já tún wò báyìí. Ṣé a lè wá lè sọ pé òye wa orílẹ̀-èdè Nàìjíríà, ìmọ̀ wa nípa ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé kò tó nǹkan?
Èmi ò gbàgbọ́. Ṣé rí àwa Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà jẹ́ ẹni tó ní ìmọ̀ àti òye ní gbogbo ọ̀nà. Ọlọ́run jogún ẹ̀ fún wa.
Torí nǹkan tí mo ṣe béèrè, àwọn kan ní orílẹ̀-èdè Nàìjíríà ṣe ibi tó yẹ pé àkàn ní àbáyọ kan, pé èèyàn ti ní bí àbá kìíní, ìkejì, ìkẹta, tí kìíní ò bá ṣe, ọ̀sádé bọ́ sí kejì, ọ̀sádé bọ́ sí kẹta, pé ṣùgbọ́n ọ̀nà kan.
N tí mò ń sọ gan, ibi tí mò ń lọ gan nìyẹn, wípé ibi tí olórí ti wá wọnú ẹ̀ nìyẹn.
Lọ́nà wo?
Ok, àwọn olórí wa, àwọn tó ń darí wa, tó bá yẹ pé a lólórí gidi ní Nàìjíríà, ẹ wò gba Awólọ́wọ̀, ẹ wò gba Tafawa Balewa.
Ìgbà tẹ́ ń sọ yẹn, ìgbà ìjọba ẹlẹ́kùnjẹkùn lẹ́ ń sọ yìí.
Ẹ ṣe rí ibi tá a ti ṣì gan lẹ.
Ìjọba ẹlẹ́kùnjẹkùn sì ti kọjá lọ.
Ibi in tó ń fìyà jẹ wá gan-an nù tó yẹ ká padà sí. Ṣe rí àwọn ìjọba tá à ń ṣe ń sìn yìí, àwọn ìjọba wa, wọn ò, àwọn tó wà lórí oyè láti gbà yẹn, wọn ò ń wò pé ọ̀nà kan la mọ̀ ẹ sára ìfẹ́ tó kọ́ ẹ̀yìn ẹ̀ Yorùbá ó ní English máa sọ Inú apẹ̀rẹ̀ kan.
apẹ̀rẹ̀ kan. Ṣùgbọ́n ìjọba ti ń pariwo ti pẹ́, Alàgbà Fáṣùyì, pé ká ṣíjú kúrò lórí ọ̀rọ̀ epo rọ̀bì, ká padà sóko. Ó dà pé lójú tèmi wípé ọ̀lẹ ń ṣe wá, ọ̀lẹ ń dà wá láàmú gan. Ìjọba ti ń lo aago yìí tipẹ́tipẹ́.
Ìjọba tó ìjọba tó Ìjọba tó ń laago, kí ni ìgbésẹ̀ táwọn gbé?
Ilẹ̀ ti wà, ilẹ̀ tó lọ́ọ̀rá wà láti dáko.
Ok, ẹni iṣẹ́ àgbẹ̀, kò sẹ́ni tí ó ṣàìmọ̀ pé iṣẹ́ àgbẹ̀ ṣe pàtàkì, ó ṣe kókó. Orílẹ̀-èdè tí ò bá lè bọ́ra ẹ̀, á dẹrú fún orílẹ̀-èdè míì ni. Oko báyìí ṣó ṣe é lọ, ibi tó jẹ́ ti ń wá ní Benue State, wọ́n ní basket, ibi tí oúnjẹ ti ń wá, wọ́n ń forúkọ appellation yẹn fúnra wọn pé food basket of the country.
Orílẹ̀-èdè.
Orílẹ̀-èdè wa. Àwọn Benue yẹn, Àwọn àgbẹ̀ tó wà níbẹ̀, ṣé ọkàn wọn balẹ̀ láti lọ dáko?
Torí ààbò tí ò sí.
Kò sápò. Fúlàní wà ń bẹ̀, Boko Haram wà ń bẹ̀, ìsọjẹ́ àwọn kidnapper wà ń bẹ̀.
Àwọn gbénigbéni.
Gbénigbéni wọ́n pọ̀ ń bẹ̀, tó yẹ pé ọkàn wọn ò balẹ̀, wọn ò lè lọ sóko Láti lọ sóko, láti lọ sóúnjẹ.
Láti lọ sórí oko.
Even gan nílẹ̀ Yorùbá wa ń bíbá gan, ṣé bá máa ń gbọ́ lórí ìròyìn lójoojúmọ́, nígbàkúgbà, lóòrèkóòrè, nígbà tó jẹ́ pé tó bá lọ sóko ẹ wo bàbá wa Fálàyé ní Àkúrẹ́ ńjọ́ lọ́jọ́sí, táwọn Fúlàní tán da darandaran tán kó gbogbo èrè oko tóun tó gbẹ̀, wọ́n clear ẹ̀, wọ́n tún gbé òun fúnra rẹ̀. Ìgbà tó di pé ó fẹ́ máa kápá sókè, wọ́n gbé ẹ máa gbogbo alamọ tó ṣẹlẹ̀ kán tó rí gbà kọ́lọ́n tó yọ nínú ewu. Ṣé ìyẹn èmi tí mò ń sọ yìí, mo dáko síbi ẹ̀yìn níbi mo ní ilẹ̀ kan níbi ẹ̀gbẹ́ ilé mi, mo dáko sí, àwọn màlúù dẹ̀ wọbẹ̀, wọ́n dẹ̀ jẹ gbogbo kinní yẹn tó ti jẹ́ igi mú mi nìyẹn o, wọ́n jẹ́ káàkiri káàkiri mẹ́tẹ́ bá wo gbogbo àwọn ìlú orílẹ̀-èdè káàkiri káàkiri. Ṣé ilẹ̀ Ìgbò ni àwọn Fúlàní yẹn ò dé ni? Ẹ̀bí wọn á mú ìyàwó oníyàwó, wọn á bá sùn nínú oko, èyí tó bá ṣe kinní wọn á pa. So ọkàn ò balẹ̀. Ẹni ká lọ ṣiṣẹ́ oko, yes, èmi báyìí gẹ́gẹ́ bí ẹnìkan, mo ready àti lọ sóko. Kódà gan tí mo bá tí tó tó tí mo tó bá kú díẹ̀ sínsìn, mo ní plan èrò ni pé kí n lọ padà sóko.
Sóko.
Ṣùgbọ́n ṣé ọkàn lè balẹ̀ lóko tá à ń lọ ọ̀hún? Kò sí ààbò tó péye. Ìjọba ò ẹ wo iṣẹ́ poultry, àwọn ní àgbẹ̀ oní ọ̀sìn adìẹ, ẹ wò wọ́n. Mo gbọ́ lórí news lẹ́ni, mo kà á tán sọ wípé láìpẹ́ láì jìnnà, ọ̀sìn adìẹ pé ó máa di ìgbàgbé ní Nàìjíríà, nítorí pé àgbàdo oúnjẹ adìẹ kò ṣeé kàn lọ́jà. Nígbà tá a bá ti ń ta a bag of feed for 4,000 plus.
4,000.
4,000 ó lé o, èyí tó kéré jù nìyẹn o. Ó ju bẹ́ẹ̀ lọ, àró ní five o, 5,000 bó ṣe lọ nìyẹn.
Àjọ tó ń ṣàbójútó ọ̀rọ̀ oúnjẹ lágbàáyé, FAO, wọ́n sọ ohun kan lẹ́nu ọjọ́ 3 yìí pé ní ọdún 2021, orílẹ̀-èdè wa Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè mẹ́ta míì ló ṣeé ṣe kán nírìírí ìyàn oúnjẹ. Kí lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ ni pé
Torí ẹ̀sùn kan ṣáájú pé orílẹ̀-èdè tí ò bá ti lè bọ́ ẹnu aráàlú rẹ̀, ó ti ṣetán pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yẹn ń lọ oko àti dagẹ́gẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, á tún dẹrú gan.
A sì lè dáko tó, a lè pèsè oúnjẹ tó. Kí lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ ni pé kí àwọn ìjọba wa, kí wọ́n ran àwọn àgbẹ̀ lọ́wọ́. Àwọn àgbẹ̀ wa ò kì í ṣọ̀lẹ, a kì í ṣọ̀lẹ ní Nàìjíríà. Ṣé báwa Nàìjíríà náà, tá a bá lọ sí òkè òkun, tá a lè tá di useless kalẹ̀, tá a sọ pé we are lazy, we are lazy Nàìjíríà yìí. Tẹ bá dé Nàìjíríà, tó bá dé Nàìjíríà lókè òkun lọ́hùn, ẹ rí i pé àwọn ọmọ wa máa ń ní gbogbo eré, gbogbo ọ̀nà tí wọ́n bá wà ní wọ́n ti máa ń tayọ. Bó jẹ́ ti ẹ̀kọ́ ni o, bó jẹ́ sáyẹ́nsì ni o, bó jẹ́ ti ẹ̀kọ́. Ṣé gbọ́ ti ní olórí orílẹ̀ president Amẹ́ríkà tí wọ́n ṣẹ̀yàn, tí wọ́n ti búra fún yìí? Ṣé mọ̀ pé ọmọ Nàìjíríà kan wà ń bẹ̀ tó di ọrọ̀ ajé, tó máa di, tó jẹ́ pé kan kókó chairman ọrọ̀ ajé Amẹ́ríkà? Ṣé bọ́mọ Nàìjíríà náà ni? Tíyẹn bá wà Nàìjíríà, ọpọlọ yẹn, brain yẹn á kàn waste ni, kò ní rí nǹkan fi ṣe. Alọ́pọlọ pípé, ṣùgbọ́n àwọn ìjọba wa, ẹ jẹ́ kí wọ́n ṣe la ọ̀nà tí àwọn àgbẹ̀ máa tọ̀. Òun là ń sọ àwọn poultry, àwọn àgbẹ̀ aládìẹ, wọ́n ń pariwo báyìí pé oúnjẹ adìẹ kò ṣeé fara kàn mọ́. Tẹ́ bá wo iye àwọn àgbẹ̀ tó ń alọ́gbẹ̀ adìẹ tẹ́lẹ̀, wọ́n ti dínkù, torí èmi náà ṣe rí.
Ṣé torí pé wọn ìjọba ò jẹ́ kán kó àwọn oúnjẹ yẹn wọlé ni, àbí báwo?
Nígbà tó jẹ́ pé ìjọba ò jẹ́ kó oúnjẹ wọlé, àwọn ilé ìtawà tún tán ṣe ní Nàìjíríà àwọn kò sí. Àwọn òun náà mo sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn ibi tí oúnjẹ yẹn ti ń jáde, ẹ̀rù ti bà wọ́n, kò jẹ́ kán lè ṣe bó ṣe yẹ kán ṣe. Ìjọba ọ̀dẹ̀ wo oúnjẹ yẹn kán wá nǹkan ṣe sí. Tó bá yẹ pé ok, ní tó bá yẹ pé country tó dáa ni, orílẹ̀-èdè tó dáa ni, nígbà tí àgbẹ̀ bá tiẹ̀, ẹ wo orílẹ̀-èdè Amẹ́ríkà báyìí, tán bá produce oúnjẹ Tó bá di wípé bóyá oúnjẹ yẹn fẹ́ máa waste, tí àwọn àgbẹ̀ tán fẹ́ di pé ó fẹ́ wọn fẹ́ short, wọ́n á ra oúnjẹ yẹn lọ́wọ́ wọn, wọ́n á kó pamọ́, wọ́n á kó sí reserve. So kò sí wastage. Ṣé mọ̀ pé ẹ ti encourage mi, but tí bá pèsè nǹkan lọ́dún yìí tí mi rí ta, tí gbogbo ẹ̀ dẹ̀ bàjẹ́ lójú mi, Kò sí ìwúrí ń bẹ̀, mi ní tún fẹ́ ṣe irú kíni.
Kò sí ìwúrí ń bẹ̀.
But tí mo pèsè ẹ̀, tí mo rí tí àwọn èèyàn rà, tí gọ́ọ̀mẹ̀ntì wá pé Ló wá ń rà á tó lọ.
Tó yẹ pé ìjọba gan ló wá ń rà á. Ìwúrí yẹn á wà.
Ìwúrí á wà, wàá lọ wàá irú fertilizer, irú àwọn nǹkan tó máa lò nínú oko, tractor, pákópákó, Ajílẹ̀ kan jẹ́ kó wálẹ̀.
Pákópákó, ajílẹ̀. Ìjọba pèsè ẹ̀.
Kíjọba wá eléyìí tí wọ́n sọ pé wọ́n subsidize lépo nǹkan kan, kán subsidize àwọn nǹkan àgbẹ̀.
Kán gbé àwọn owó àwọn ọ̀gbìn yẹn wálẹ̀.
Kán gbé wá sílẹ̀, kí tó bá jẹ́ pé olórí ta lé olórí fúnra rẹ̀ gan ẹ. Mo rántí nígbà kan, ṣé Burkina Faso ni olórí wọn ń gbà yẹn, ológun ni.
Nílẹ̀ adúláwọ̀ wa ń bí.
Ní adúláwọ̀ yìí, ìgbà tán fẹ́ ṣerú nǹkan táwa ń sọ yìí, kì í ṣe ẹnu, kì í ṣọ̀rọ̀ orí tẹlifíṣàn, kì í ṣe politics. Politics náà ń ṣe pẹ̀lú wa, olótú. Tí ìjọba fẹ́ bá fẹ́, tó bá pa ní olórí tó ṣe dáadáa ni, nítorí yẹ kí olórí ṣe ni pé you lead by example. Ìwọ ni wàá ṣíwájú tí wàá wo àwọn àgbẹ̀, tí wàá encourage wọn, wàá wọnú orílẹ̀ tí mo sọ yìí, ààrẹ wọn ń gbà yẹn, á wọnú oko, á wọnú oko àwọn àgbẹ̀, á rí i pé gbogbo nǹkan lọ létòlétò, á rí i pé wàhálà ìṣòro wo lẹ́ní, wọ́n á bá sọ̀rọ̀ one on one, á jọ sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Á dẹ̀ ṣiṣẹ́ lé lórí.
Ẹ wọ́n á lè ṣiṣẹ́ lé lórí, wọ́n á lè mọ ibi tó kù sí fún wọn. Ṣùgbọ́n àjòkó sí Àbújá, a máa formulate policy tí ò lè work, kò lè work.
Gbogbo nǹkan wọ̀nyí sì ń ṣèpalára fún ètò ọrọ̀ ajé ni.
Ó sì ó dẹ̀ ń ṣèpalára fún ètò ọrọ̀ ajé.
Ṣùgbọ́n ìjọba ń fi dá wa lójú pé ọrọ̀ ajé tó da gẹ́gẹ́ lóṣù kọkànlá yìí pé kò ní pẹ́ padà bọ̀ sípò.
Olóòtú, ẹ̀tànjẹ ló wà ń bẹ̀. Àwọn nìkan ló mọ bó ṣe da gẹ́gẹ́. Tẹ bá béèrè lọ́wọ́ mẹ̀kúnnù ní lórí títì báyìí pé ṣé ọrọ̀ ajé da gẹ́gẹ́, kí náà wọn ò tẹ́lẹ̀ tán pè ní recession, kò sẹ́ni tó mọ̀ túmọ̀ ẹ̀, because already ìyà ń jẹ wá. Ìgbà tán sọ pé wọ́n ní a ti kúrò ní recession jọ́sí yẹn, olóòtú, mo rẹ́rìn-ín. Nígbà tá a kúrò, kí ni ìjẹ́ àríyàtọ̀ ẹ̀? Ṣé atẹ́gùn ẹ̀fẹ́ sí Nàìjíríà? Ṣé àwọn tí ò ríṣẹ́, ṣé wọ́n ti ríṣẹ́? No, mo béèrè ní bóyá ẹ rí o. Àwọn tẹ́bí ń pa, ṣé wọn ebi ò pa wọ́n mọ́? Ṣé àwọn tí ìfọ̀kànbalẹ̀, ṣé ó ti wà ní Nàìjíríà?
Ṣáwọn iléeṣẹ́ ń gbèrú sí?
Ṣé àwọn iléeṣẹ́ ń gbèrú sí? Ṣé àwọn company tó ti dẹnu kọlẹ̀, ṣé wọ́n tún jí dìde àbí wọ́n tún túbọ̀ dẹnu kọlẹ̀ sí ni? So kí ni ìyàtọ̀ nígbà tá a sọ pé ọrọ̀ ajé wa ó da gẹ́gẹ́, ó ti tún gbé a kàn ń gbọ́ sétí ni, kò sí.
Kò sí yàtọ̀ ẹ̀fà nínú èje.
Nínú èje, àríyàtọ̀. So àwọn nìkan ló yé. A ní kẹ́ ṣe nǹkan tí àwọn aráàlú ń fẹ́, kẹ́ pèsè iṣẹ́, ẹ lànà. Ìjọba mọ̀ pé ìjọba ò níṣẹ́ tó fẹ́ fúnyàn, ṣùgbọ́n ìjọba
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má jà sọ bẹ́ẹ̀. Ìjọba ń gbìyànjú, omi pọ̀ jọkà ni.
Iṣẹ́ wo ni?
Kíní kan ni alàgbà Fásùyì, bàbá tó jẹ́ olórí ìdílé, kò ṣeé ṣe fún láti pèsè gbogbo ohun táwọn ọmọ mẹ́mbà ìdílé yẹn nílò, kò ṣeé ṣe. Bẹ́ẹ̀ náà ni ò ṣeé ṣe fún ìjọba láti pèsè gbogbo nǹkan tọmọ orílẹ̀-èdè yẹn. Ìjọba kan gbìyànjú, wọn á sapá tí wọ́n ní.
Ṣùgbọ́n bàbá tó bá bímọ márùn-ún, tó bá fún mẹ́ta ní, tó pèsè oúnjẹ, tó pèsè kinní fún bíi mẹ́ta, tó kù bíi méjì, á sọ pé bàbá yìí má dẹ̀ gbìyànjú o, ṣe mọ̀? But irú Nàìjíríà, ìjẹ́ bàbá kan tó tiẹ̀ sọ pé ó máa pèsè fún àwọn ọmọ ẹ̀, ǹjẹ́ ó máa yẹ ọmọ tó bí? Ṣé tá bá Ṣé tá bá béèrè lọ́wọ́ president wa lónìí, àwọn tó wà níjọba, pé kí ni population Nàìjíríà, ṣé wọ́n mọ̀ population àwọn ọkùnrin?
Àmọye olùgbé Nàìjíríà.
Ṣé wọ́n mọ̀? Ṣé wọ́n mọ̀ tóbìnrin? Ṣé wọ́n mọ̀ àwọn tí ò níṣẹ́? Ṣé wọ́n mọ̀ tàwọn ọ̀dọ́?
Àwọn arúgbó.
Àwọn arúgbó.
Tí ò lè ṣiṣẹ́ mọ́.
Tí ò lè ṣe, àwọn opó, ṣé wọ́n mọ̀? Ah, bàbá tí ò bá lè, tí ò mọ iye ọmọ tó ń fẹ́ bọ́, báwo ló ṣe fẹ́ bọ́ wọn dáadáa? Ṣé ara bíi tí
Tó túmọ̀ sí pé ọ̀rọ̀ wa ó di amúkùn ẹrù ẹ wọ́, olókè lẹ́ ń wò.
Ọlẹ́tì kò lẹ́ ń wò.
Ẹ wò sálẹ̀.
Ìyẹn gangan dẹ́sọ̀ gan ni major problem Nàìjíríà. A ní nǹkan tó jẹ́ pé a kì í lólùgbé ń pè ní plan. Èmi máa ń sọ, mo ní ọ̀rọ̀ wa ní Nàìjíríà, mo ló kàn dàbẹ́ ni pé ewúrẹ́, ṣe mọ̀ pé ewúrẹ́ tó bá ti jí láàárọ̀, táwọn lótú ẹ̀ tó bá ti dí, wọ́n bá ti dà á síta, Á jẹ́ kó lọ, á jẹ́ kó lọ, ó bá jẹun, á padà sílé, tó bá dalẹ́ á wá sùn. So ìjọba jí làárọ̀ yẹn, fúnra ẹ̀ ò mọ̀ pé kò tí ì lè sọ pé báyìí bí lòun darí sí.
Nítorí bá ti darí sí.
Ibi tó bá ti darí ẹ̀ sí ni. So a kàn máa ń lọ. Ẹ wá fi yẹn wé àwọn developed countries, àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà. Ẹ fi compare àwọn yẹn ní Amẹ́ríkà bí Britain, àwọn tá ń pariwo, tá ń sọ̀rọ̀ èyí tá ń sá lọ yìí, tẹ̀yìn bá wọ bẹ̀ báyìí, wọ́n mọ̀ pé àlejò kan ti kún wọn.
Ti wọ̀lú.
Ṣé a nírú yẹn ní Nàìjíríà?
Ètò wà lọ́hùn.
Ẹ wo àwọn, wọ́n ní àwọn insurgency àbí ètò ààbò tí ó tó jẹ́ àwọn Boko Haram gbésùmọ̀mí wọ̀nyí báyìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn kì í ṣe ọmọ Nàìjíríà. Báwo la ṣe mọ̀? Báwo la ṣe fẹ́ mọ ọmọ Nàìjíríà tí kì í ṣe ọmọ Nàìjíríà? A ní plan, a kàn ń ṣe ṣá, no statistics, kò sí pé àkọọ́lẹ̀ pé iye àlejò báyìí ló wọ Nàìjíríà o. Àìmọye ọmọ tí kì í ṣe ọmọ Nàìjíríà tó dípò òṣèlú mú, tó dípò tí ò yẹ kó dìmú ní Nàìjíríà, tó yẹ pé tó bá dé ìlú tí wọn ò lè rí dìmú. A ní plan. Ọ bàbá tí ò mọ ohun tí ò máa yẹ tó ọmọ tó ń fẹ́ bọ́, báwo ló ṣe fẹ́ bọ́ successfully? Kò possible. So àwọn ìṣòro tó tí ò jẹ́ kí ọ̀rọ̀ ajé wa kú gòkè gangan gangan lẹ mẹ́nu bà wọ̀nyẹn. A ní plan. A sọ pé òkè o, ọmọ tá a fẹ́ bí ní Amẹ́ríkà báyìí, ọmọ tá a máa bí ní 20 years time, ní 20 ọdún sí àsìkò yìí, Ètò ti wà ńlẹ̀ fún ọmọ tó jẹ́ pé tán bá bí sílẹ̀ báyìí, bí ìgbà tán sọ pé wọ́n bí sínú ìyà ni ní Nàìjíríà.
ètò ti wà ńlẹ̀.
But ní òkè lọ́hùn, èmi ń sọ fún yín wípé ọjọ́ tí ìyá bá ti lóyún báyìí nìyá ti bẹ̀rẹ̀ sí jèrè ọmọ. Ọmọ oyún inú yẹn, wọ́n ti ní plan fún, àti oyún inú láti máa tọ́jú ọmọ yẹn, láti máa tọ́jú ọmọ yẹn. Ìgbà tó bá dáyé, orí à pé, ọpọlọ à pé, gbogbo nǹkan à pé, òun á dẹ̀ mọ̀ pé òun wà ní country. Ṣùgbọ́n tiwa ní Nàìjíríà bí báyìí, ìyà, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àìmọye ọmọ tó ń ráre kiri báyìí, ṣe máa rí wọn? Ṣe máa rí wọn? Kò sétò, kò sí plan. Ilé ìwé gan fúnra ara ẹ̀ gan, ẹ wo ojú àti ASUU ti wà ní strike báyìí. Ṣé yẹn lè àwọn olùkọ́,
Àwọn olùkọ́ ní yunifásitì.
Àwọn ẹgbẹ́ akọni, àwọn tí olùkọ́ ní Yunifásitì, ẹ mọ̀ pátá ti wà ní strike.
Olùkọ́ ti yunifásitì. Láti oṣù kẹta.
Látòṣù ẹ́ Lọ́dún.
Oṣù kẹta ọdún.
Ṣé yẹn, ṣé ìdàgbàsókè lè wá síbẹ̀ bẹ́ẹ̀ yẹn sí Nàìjíríà? Ṣé ó lè dé Nàìjíríà pẹ̀lú gbogbo yẹn, nígbà tó pé àwọn ọmọ èmi ti gboyún nú ẹ̀, èmi ti da olè, àwọn míì ti da yahoo yahoo, àwọn ọmọ ọ̀fẹ́ ṣe mọ́, nígbà tán bá ń wo àwọn adarí wa lókè, senator, ẹ máa iye tán gbà ní salary, àwọn òṣèlú tó bá ti lè ṣe tó máa bóyá máa tọ́gìrì ṣe tó kíní kankan, before you know it, ká tó mọ̀, ẹni ẹ ti di millionaire, ó ti gun mọ́tò bọ̀gìnì bọ̀gìnì bọ̀gìnì. Àwọn tí ò bá wá lè ṣe tọ́ọ̀gì tádẹ̀ rí ọ̀nà míì, wọ́n á bọ́ sí yahoo yahoo, 419, àwọn iṣẹ́ tí ò yẹ kán ṣe, òun àwọn ọmọ wa yìí ṣe báyìí.
Ẹ kú ohùn látẹ̀kùn, Alàgbà Fáṣùyì. Alàgbà Valentine Fáṣùyì ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ láti bí 30 ìṣẹ́jú ó lé díẹ̀ lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé wa Nàìjíríà tó da gẹ́gẹ́. Ẹ jẹ́ ká sáré dódì kejì lọ́hùn, à ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ọ̀rọ̀ Sùnùkùn. Ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé wa torílẹ̀-èdè Nàìjíríà tó dá gẹ́gẹ́ ni à ń fojú sùnùkùn wò lónìí. Alàgbà Fásùyì, ẹ jẹ́ n tún béèrè báyìí. Nígbà kan rí, bíi 30 ọdún sẹ́yìn, 20 ọdún sẹ́yìn, a lè sọ pé bíi ọdún 25 sẹ́yìn gan, a máa ń gbọ́ tá à ń sọ pé orílẹ̀-èdè wa Nàìjíríà nílẹ̀ adúláwọ̀ ló gbégbá orókè jùlọ. Wọ́n máa ń lo èdè kan gbà yẹn pé àwa la gbégbá orókè jùlọ. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé tá a bá ní ká wò ó lónìí, a ò ní àwọn ohun kó wọn, a fẹ́ lè sọ pé kò wọ́n lára wa ní ti pàápàá jùlọ lẹ́ka ti ètò ọrọ̀ ajé tá à ń sọ látẹ̀ẹ̀kan. Kí lọ́nà àbáyọ?
Ẹ ṣé, olóòtú. Àwọn Yorùbá máa ń pa lówe wípé alágbára má mèrò, Bàbá ọ̀lẹ.
bàbá ọ̀lẹ.
Eléyìí tó lóyìnbó ń pè ní big for nothing. A kàn sọ pé wọ́n máa ń pa mí lẹ́rìn, wọ́n á sọ pé àwa ni àwọn alágbègbè orókè ní wa dó nígbà kan rí o, a lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n láti bí mi tẹ̀ máa yọ bí ọdún sẹ́yìn báyìí,
nǹkan ti yí padà.
Nǹkan ti yí padà.
Torí tá a bá ń sọ̀rọ̀ ẹ̀ka ti ètò ìlera, ìṣúná, ètò ẹ̀kọ́, àwọn amúlùdùn, gbogbo nǹkan dàbí pé ó ti ó ní mo ṣe ń bi lẹ́ẹ̀kan pé níbo láti kọsẹ̀, ìyóò ṣeé ṣe ká tún padà sẹ́sẹ̀ àárọ̀, ká tún mú.
Ó ti Ah, ó ṣe Ó ṣe ṣe, olóòtú, ṣùgbọ́n àwọn olórí wa ò ní fẹ́ ṣe é. Mo ti sọ lẹ́ẹ̀kan yẹn, mo ní tẹ́ bá wo ìgbà kan rí tí àwọn nǹkan ń lọ ní Nàìjíríà nígbà tá a wà ní Western Region.
Ayé ìjọba ẹlẹ́kùnjẹkùn.
Ẹ jẹ́ kí n jẹkùn tí Awólọ́wọ̀ darí wa gbà yẹn, ẹ rí i pé wọ́n ṣì ń lé Yorùbá tì ní ilẹ̀ Yorùbá. Gbogbo ohun tí Awólọ́wọ̀ ṣe sílẹ̀ ńgbà yẹn, gbogbo ẹ̀ ló ṣì wà ńlẹ̀. Mélòó náà ṣe kún? The first television station.
Iléeṣẹ́ móhùnmáwòrán àkọ́kọ́ tó wà nílùú Ìbàdàn.
Stadium, pápá Ìṣeré àkọ́kọ́
Pápá ìṣeré. nílùú Ìbàdàn.
Premier University ní
Ilé ẹ̀kọ́ gíga ti yunifásitì àkọ́kọ́.
ti yunifásitì Àkọ́kọ́ Ìbàdàn. Wọ́n pọ̀ yanturu lọ. Àwọn ọ̀nà tí Awólọ́wọ̀ ṣe ń gbà yẹn, tí ẹ bá wò ó, kẹ́ wá fi kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ọ̀nà tán ṣe ń sìn, ẹ̀rí yàtọ̀. Ṣebí kòkó yìí náà la la gbọ́kànlé.
La gbọ́kànlé ńgbà yẹn Lọ́hùn.
Kòkó, kaṣú, àwọn nǹkan kan, eré oko wọ̀nyí, ṣe bóun la tà, tá à ń tà, tá a dẹ̀ fi ń lówó àti ìgbóòórùn epo ń gbà yẹn. Àwọn ìgbà ní north, ṣebí Kano Pyramid ó wà ń bẹ̀, òun náà tà tán fi develop Kano, tán fi ṣe tí wọ́n tán fi di tí dàgbàsókè fi wà ní Kano.
Ẹ̀pà. Ilẹ̀ Ìbò lọ́hùn náà. epo Pupa.
Nílẹ̀ Ìbò. Epo pupa àti coal, mi máa ń ta coal, èédú.
Èédú.
Òun náà tán ṣe tí kan dẹ̀ ń lọ, tọrọ ajé tí gbogbo ẹ̀ ń lọ.
Ó ní mo ṣe bèrè lẹ́ẹ̀kan pé ó dàbí ìgbà tójú wa tún là sí ọ̀rọ̀ owó, ọ̀lẹ wa tún pakùn wọn yàtọ̀ sọ́rọ̀ ààbò tẹ̀sán lẹ́ẹ̀kan, ó dàbí pé ọ̀lẹ náà tún pakọ́rọ̀ àti padà sóko àti wò pé
Kì í ṣe n tó fà á ní.
Kí n tó gbin iṣu kó tó.
Kí dẹ̀ wá ń ṣe yẹn o. N tó ṣẹlẹ̀ ní nígbà tépo dé, tó jẹ́ pé ìgbà tépo dé, wọ́n fi iṣẹ́ àgbẹ̀ lẹ̀.
Sílẹ̀.
Irú kóòlù, èédú tí wọ́n ń lò ńgbà yẹn, àfilẹ̀ ní Kano, ẹ̀pà wọn lọ́hùn, oníkálukú sá kúrò, ó di epo. Nígbà tó yẹ pé wà orí mi, àjọ wà ní àjọ ń ṣe àgbẹ̀ yìí ni.
Sàwáwù ni.
Bóyá ẹ̀yin ní ẹnìkan lọ́hùn tán lẹ̀ pé yín tẹ́ lọ bọ́ sídìí epo. Kó tó pé ọdún kan, ẹ ti la rẹ̀ rẹpẹtẹ, ẹ ti ra mọ́tò, èmi ṣì wà lórí. Ẹ̀ẹ́dẹ̀jọ́ rẹ mi, ẹ jẹ́ máa bọ̀ lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ máa bọ̀ lábùjá, Ẹ jẹ́ máa bọ̀ Port Harcourt, owó wà ń bí.
Ẹ máa bọ̀ Port Harcourt.
Àṣé rí àgbẹ̀ ló fẹ́ kú sí? Tówó wà bẹ́ẹ̀, ta ló fẹ́ jẹ̀yà kú? Kò sí ibi tíjọba wa ta ń sọ.
Bàbá ta nìṣẹ́ wù.
Ta ni bàbá ní? Kò sẹ́ni tí bàbá tíṣẹ́ wù.
Tó wá wí.
Kò sí. Gbogbo àná la fẹ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé iṣẹ́ tí mò ń ṣe yẹn, tọkàn mi balẹ̀ lórí ẹ̀, Tí ìwúrí wà, tówó dẹ̀ ń jáde, àwọn ṣe báwọn kan ló ṣì wà ń di àgbẹ̀ náà ń sìn.
tí ìwúrí wà.
Ẹ wo kòkó lọ́dún yìí báyìí l'Ondo State, láwọn ìlú bíi tí wọ́n ti ní kòkó, kòkó ó ṣe àwọn kòkó Wọ́n gbádùn.
Ó sọ dáadáa.
Tábà wọn láwọn tó gbádùn lọ́dún ní 20 Yet lọ́dún tá a wà yìí báyìí, àwọn àgbẹ̀ oníkòkó jẹ́ kan lára wọn tó yẹ pé wọ́n jẹun, wọ́n rówó lò, nǹkan ọ̀gbìn, inú wọn dùn at least. So tá a bá padà
Ṣẹ̀ṣẹ̀ àárọ̀.
Sẹ́sẹ̀ àárọ̀ wa, ṣé ẹ rí i pé ká dáríjọ sí Àbújá, owó, ẹ wò, ẹ jẹ́ tiẹ̀ wò ná, nígbà tó owó bá ti pọ̀ jù, ṣé ẹ mọ̀ pé owó fúnra ẹ̀ ó máa ń tìyàn? Nígbà tẹ́ bá rówó, kò sí ojú Olúwa bù mọ́. Owó tí ó wà ní central, níjọba, ní àárín ìjọba àpapọ̀ tó ń wọlé síbẹ̀ ti pọ̀ jù.
Ìjọba àpapọ̀.
So wọ́n ti oníkàlùkù kan bú tiẹ̀ ni, ìwọ bú tiẹ̀, kí n bú tèmi, èyí tó bá ṣàṣẹ́kù ká fi ṣe nǹkan fún.
Bí a ta bá tú òfin ilẹ̀ wa ṣe.
Ibi tó yẹ ká ṣe gan-an nìyẹn, ṣùgbọ́n àwọn ìjọba tó wà ń bẹ̀ yìí, a ti sọ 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 sọ. Tó bá jẹ́ pé ìjọba tó lọ kó tó gbé ìjọba fún ìjọba tó wà ń bẹ̀ yìí, tó bá yẹ pé plan tán ní sílẹ̀, àwọn náà ò ṣe dáadáa. Èmi ti rò wípé ó yẹ kán ti ṣe òfin yẹn, àtúntò òfin ilẹ̀ wa kán tó lọ, ṣùgbọ́n wọ́n ní àgbékalẹ̀ rẹ̀ tí a fi owó tùlùtùlù tí a pe àpéjọ ṣẹ́ni tó bá yí pé a ṣe àtúntò Ìfẹ́ ilẹ̀ wa, gbogbo ohun tá à ń sọ yìí wà ń bẹ̀.
àtúntò fún òfin ilẹ̀ wa. òfin ilẹ̀ wa. Màmá rí bẹ́ẹ̀ ẹ, ṣùgbọ́n àwọn kan tún sọ pé ó ṣeéṣe kó tún wá jẹ́ pé gbèsè wa, à ń yáwó lénìí, à ń yáwó lọ́la, ó dà pé wọ́n níyẹn náà tún pakún ọrọ̀ ajé wa tó dá gẹ́gẹ́ yìí.
Ọ̀nà dà tá a fi ní yáwó, tán fi ní yáwó, kì í ṣàwa o.
Àwa ni. Àwa náà ni.
Ẹ àwa náà ya orí wa náà ti ń fà nígbà tó jẹ́ pé n tó yẹ kó máa mówó wọlé fún wa, Àbójútó, ó dẹ̀ wà ńlẹ̀, ó dẹ̀ ń rotting away.
àbójútó. Ó ń bàjẹ́ lọ.
Ó ń bàjẹ́ lọ. Ẹ wò ó ní ìsìnà, ṣé kìí ṣe Zimbabwe nígbà kan? Ká máa wo àwa aláwọ̀ dúdú, omi máa tó máa ń yọ àwọn olórí wa, adarí wa míì. Àwọn company kan wà ń bẹ̀, wọn ìgbà tán rọ̀ ni ẹ̀, kò sí nǹkan tán mú jáde ń bẹ̀. Àwọn òyìnbó aláwọ̀ funfun kan wà ra company yẹn.
Wọ́n á tún ṣe.
Wọ́n wá tún ṣe. Ṣe mọ̀ pé wọ́n tún gbé fún wọn gan ní, kì í ṣe pé wọ́n rà á lẹ́ẹ̀kan, nǹkan máa san ní installment.
Díẹ̀ díẹ̀.
Ṣé ẹ rí owó tí wọ́n kọ́ pa, èrè tí wọ́n kọ́ ní ní ọdún kan, ó ju iye tí wọ́n ra Iléeṣẹ́ ọ̀hún.
iléeṣẹ́ ọ̀hún.
Wọn ò dẹ̀ tún wá kó lẹ̀, wọ́n ti dúró lórí agreement, wọ́n wá rán fún ìjọba yẹn ní díẹ̀díẹ̀. Ẹ wá mọ irú èrè yanturu tí àwọn aláwọ̀ funfun tó wá látòkèrè yẹn tá ti make, àwọn ọmọ wọn dẹ̀ wá ń bẹ̀ tíyà ń jẹ.
Ẹ̀ ṣó túmọ̀ sí pé àwa aláwọ̀ dúdú nígbà míì tá a bá ń bójútó àwọn nǹkan bẹ́ẹ̀, alábòójútó tó yẹ tó.
A kò tiẹ̀, torí ṣẹ́ni tó bá ti jẹ́ pé àwa aláwọ̀ dúdú yìí mi Tiwantiwa, ó dàbẹ́ ni pé òye tọ́lọ̀ ń fún wa, tá bá ti ní nǹkan, tẹ́ bá wò ó, tẹ́ bá sọ pé ká lo ọpọlọ fún nǹkan, ẹ kì í bá láwọ̀ dúdú ń bẹ̀.
Tó bá ti dọ̀rọ̀ tiwantiwa.
Mo fẹ́ fi ibi ti eré ìdárayá fi ṣe àpẹẹrẹ fún yín. Tẹ́ bá ti wo eré ìdárayá tó ní ká lo ọpọlọ, àwọn òyìnbó ló máa ń
Ẹ ń sọ̀rọ̀ nípa àwọn akọ́nimọ̀ọ́gbá àbí àwọn àwọn tó ń ṣeré ìdárayá?
No, Àwọn tó ń ṣeré ìdárayá. Fún àpẹẹrẹ, ẹ wo boxing.
Eré abẹ̀ṣẹ́kù bí òjò.
Ṣé mọ̀ pé iṣẹ́ agbára ní gidigidi gidigidi.
Ṣùgbọ́n ó dàgbà alẹ́gùn jù wọ́n lọ.
Ènìyàn dúdú la máa bá ń bẹ̀. Èyí tí mò ń sọ gan nìyẹn. Ṣùgbọ́n tó bá wá di ibi wrestling, Ìjàkadì, ṣé mọ̀ pé yẹn ó gba ká lo ọpọlọ.
ìjàkadì.
Ẹ rí èèyàn dúdú tó agbára ju, ok, èmi ní báyìí, agbára tèmi ju tiyín lọ, bọ̀ bẹ́ẹ̀ ṣe wà yìí báyìí, ẹni tó bá rí i pé mo lágbára jù yín lọ, tí n bá gbé yín, mo lè ṣẹ́ yín sí méjì. Ṣùgbọ́n tá a bá dé orí pápá, ẹ dẹ̀ wò, ẹ ti wò mí, ọgbọ́n tẹ̀ fi gbé mi ṣubú, tẹ̀ fi wí mi, á wà lórí yín. Èmi lè máa halẹ̀ pé kínní, mo lè lù yín kẹ́jẹ́ bẹ́lẹ̀ ẹnu yín kí gbogbo ẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ẹ kàn rí i pé aláwọ̀ funfun yẹn ló máa ẹ̀yin ẹ lọ wo ohun tí mò ń sọ yìí. Aláwọ̀ funfun ló máa ń sábà wà ní ibi tó bá ti ní pé ká ẹ wo eré sísá, tó bá di pé ká léegun, ká lo egun gidigidigidi, ká má lo ọpọlọ púpọ̀. Ṣe mọ̀ pé kò sọpọlọ púpọ̀ ní eré sísá àti irú ẹ abẹ́kò jẹ́kù, but tó bá wá di pé àwọn other things, àwọn nǹkan míì tó jẹ́ pé ó máa need àti lo àwọn Ẹlẹ́sẹ̀gbẹ̀ aláfẹsẹ̀gbá báyìí, ẹ wo Nàìjíríà, àní àwọn talent.
Bí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá.
Bí Nàìjíríà bá ṣe lágbára tó, àwa ló yẹ kó máa gbafẹ́ àgbáyé lójoojúmọ́.
Ṣùgbọ́n àwọn òyìnbó yẹn, ẹ wo, mo wo bọ́ọ̀lù kan gbà yẹn nígbà Messi àti àwọn Mikel.
Ní 2005.
Ní 2005.
Ọ̀jẹ̀ wẹ́wẹ́ ológun ọdún nígbà yẹn náà.
Mo wò pé àwọn ọmọ wa kì í ṣe pé wọn ò ṣe dáadáa, agbára wà, ẹ̀mí wà, ṣùgbọ́n before kẹ́ tó mọ̀, wọ́n ti wọlé sí wa lára.
Wọ́n ti jù sínú àwọn.
Wọ́n ti jọ sínú àwọn àgbàfẹ́ ẹ̀yẹ lọ́dún yẹn.
Àṣebùkẹ́jì.
Ah, ó dùn mí, ó kú ó pa wọ́n á wò pé ṣé àwa sọ pé kí ni problem wa ní Nàìjíríà, kí ni ìṣòro wa àwa aláwọ̀ dúdú tó jẹ́ pé a kì í lè gbọ́pọlọ kalẹ̀, àfi tán bá ti gbé ọpọlọ kalẹ̀ fún wa, àbí tá a bá wà ń lu wa, a kì í ṣe dáadáa, but ṣùgbọ́n tá a bá lọ sínú olúlu, àwa máa ṣe dáadáa. Ẹ wo àwọn companies, àwọn ọ̀nà àwọn ọ̀nà tí wọ́n bá ṣe, ó lè jẹ́ òyìnbó kan ló máa wá, á dẹ̀ supervise.
Àwọn ilé. Aṣàbójútó iṣẹ́ yẹn.
Á fàbùjú jẹ́ yẹn, á dẹ̀ rí result. Ṣùgbọ́n tó bá yẹ pé ọmọ Nàìjíríà ló ṣe olórí
Alẹ́ tó bí gba táwọn ṣe àbójútó.
Tó bá yẹ pé ọmọ Nàìjíríà ló head, tó ṣiṣẹ́ olórí iṣẹ́ yẹn, tó supervise, tó fojú tó iṣẹ́ yẹn, ẹ rí i pé iṣẹ́ tá máa ṣe kò ní bójú, kò ní kújú wọn.
Ṣàbójútó iṣẹ́ yẹn. Àjàǹbákù.
Ajàmbákúdé. Èmi ò máa ó yẹ ibi tó yẹ káwa náà tó problem wa gan, àwa fúnra wa tó jẹ́ problem fúnra wa.
A tún ṣokùnfà ìṣòro gan fúnra wa, à ń pakún.
ìṣòro yàtọ̀ À ń pakún yàtọ̀ sí ìjọba. Ṣùgbọ́n ìjọba, gbogbo ẹ̀ ọ̀dọ̀ ìjọba lèmi ru ọ̀pọ̀ èyí tó jù nínú Ìkárùn sí, because Nàìjíríà ó dàbẹ́ ni pé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, tí ẹ bá ní road construction, ẹ wo àwọn ọ̀nà tán máa ń ṣe yẹn, ṣé àwọn òyìnbó lẹ máa rí inú oòrùn tó máa ń gbélẹ̀, tó máa ń ṣe kínní?
Nínú ọ̀rọ̀ yìí sí.
Àwa èèyàn dúdú náà ni wọ́n kàn dúró, wọn máa darí wa. So bẹ́ẹ̀ ní bákan náà, tá a bá ní adarí rere tó lè darí wa ní Nàìjíríà, ẹ rí i pé kó dàbí ìbéèrè tẹ́ béèrè lẹ́ẹ̀kan, láìpẹ́ ọdún 2, tá bá lè sọ pé òkè o, ọdún yìí o, tí àwọn olórí wa tó wá látọkàn, tó fẹ́ ṣe nǹkan látọkàn ẹ̀, tó dẹ̀ jẹ́ni tí òun jẹ́ àgbàlagbà o, tó jẹ́ pé ní ọ̀dọ́, bí ò tẹ̀ jọ́ ọ̀dọ́, tó jẹ́ pé tó sì ní okun àti agbára, tá a sọ pé báyìí, nǹkan báyìí ni mò ń wá fún orílẹ̀-èdè mi, láàárín ọdún 2, Nǹkan yí padà.
nǹkan yí padà. Níbi tá a wá dé pẹ̀lú ètò ọrọ̀ ajé wa tó dá gẹ́gẹ́ yìí, lójú ìwòye tiyín, kí wá lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ ìkíní ni iṣẹ́ àgbẹ̀.
Ká padà sí.
Ká padà sí iṣẹ́ àgbẹ̀. Wọ́n ní bí ebi bá ti kúrò nínú ìṣẹ́, Iṣẹ́ bùṣe.
Ṣẹ́ bùṣe.
Ẹ wo, téèyàn bá ti jẹun, tó bá ti yó, tọkàn balẹ̀, ìgbà ńlá lè ronú, ìgbà ńlá lè gbọ́pọlọ kalẹ̀ pé kí ni, kí ló kàn. Ìdí nìyẹn àwọn olóṣèlú wa wọ́n ti mọ̀ ìdí nìyẹn tán fi ń ṣe tán ń ṣe. Wọ́n mọ̀ pé ìyà ń jẹ ọmọ Nàìjíríà. Tó bá di àsìkò ìbò ń sìn, ok, ẹni tó yẹ pé ó ti rí ₦500 rí, tó dá nìkan ní
₦500.
Bóyá mi máa yẹ oṣù ẹ̀ àbí ọjọ́ ẹ̀, tó dẹ̀ di àsìkò ìbò, tẹ́nìkan gbé 5,000, ẹgbẹ̀rún 5,000 náírà tó gbélé lọ́wọ́, ṣé mọ̀ pé a ṣe tí ò yẹ kó ṣe?
5,000. Ká padà sẹ́sẹ̀ àárọ̀.
Ká pẹ̀sẹ̀ sẹ́dẹ̀ àárọ̀ wa.
Ká mú iṣẹ́ àgbẹ̀ lọ.
Ká mú iṣẹ́ àgbẹ̀.
Ká má da gbogbo ẹ̀ ju ọ̀rọ̀ epo rọ̀bì.
Epo rọ̀bì. Ká padà sí káwọn ìjọba wa kán ti àwọn àgbẹ̀ lẹ́yìn, kán pèsè ètò ààbò tó jẹ́ pé àwọn àgbẹ̀ wọ́n á lè padà sóko wọn, tọkàn á lè balẹ̀.
Wọ́n lè lọ Àwọn èrè oko náà sì ní kíjọba rí pé àwọn ń rà á.
Kán rà á lọ́wọ́ àwọn àgbẹ̀, kán rí i pé wọ́n ń mú irú ọ̀sìn aládìẹ tán pariwo báyìí, tán sọ pé oúnjẹ adìẹ ó ti kọjá gèjìà lára àwọn, pé àfàìmọ̀ tí ọ̀sìn aládìẹ ò bá ní tẹnubodò pátápátá. Kí ni ìjọba tó bá jẹ́ pé ìjọba
Tó létò.
tó létò, tó nífẹ̀ẹ́ àwọn tó Aláfojúsùn, ṣé kò yẹ kán wo àárín ibẹ̀ yẹn?
láfojúsùn. Kán gbé àwọn àgbẹ̀ nígbọ̀wọ́.
Káwọn àgbẹ̀ kan gbé wọn, bó jẹ́ àgbàdo ló wọ́n ni o, kí la fẹ́ ṣe? Kò sí. A kàn máa sọ ní àwọn èèyàn á dẹ̀ máa pariwo, gbogbo á dẹ̀ máa lọlẹ̀, á dẹ̀ máa lọlẹ̀, á dẹ̀ máa lọlẹ̀ títí títí tí gbogbo á fi di kínní. Ṣé ẹ rí ibi tí Nàìjíríà ń lọ yìí báyìí? Àfi ká padà sí ètò àgbẹ̀ yẹn, ká kọ́kọ́ ká jẹun ká yó. Tá bá ti jẹun ká yó dẹ́. Ìkejì ni pé, ṣé ẹ rí àtúntò ìwé òfin wa?
Òfin ilẹ̀ wa.
Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Tá a bá ṣe, à ń tanra wa jẹ ni.
A kàn máa máa pọ̀ yìí lójú
A kàn máa máa pòyì lójú kan ni, a kàn máa pòyì lójú kan ni.
Torí pé president, ààrẹ tó wà l'Àbújá báyìí, ẹ̀yin ẹ wo ọ̀nà wa l'Ondo State, ẹ wo ọ̀nà wa ní Ogun State, ẹ wo ọ̀nà wa ní name it, ẹ make sure, ṣé mélòó ni Mélòó ni ìjọba àpapọ̀ tí ẹ fẹ́ bójútó?
ààrẹ fẹ́ bójútó?
Ṣùgbọ́n tó bá jẹ́ wípé Ondo State governor, Ogun State governor, governor oní
ìpínlẹ̀ kọ̀ọ̀kan Wọ́n fún wọn lágbára yẹn.
òní kó bójútó ọ̀nà tiẹ̀ Kán fún wọn lágbára yẹn.
Títí kan àwọn ọrọ̀ àlùmọ́nì tó wà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
ìpínlẹ̀ Wọn, kó ní kálukú bójútó, kó fi tún ìlú ẹ̀ ṣe. Ẹ rí i pé eléyìí tẹ́ sọ pé ìdàgbàsókè àwà kìí ṣe pé yín nìkan. Eléyìí tẹ́ sọ pé ṣe rí ètò ìjọba, ètò ta ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ìṣètò ìjọba ta ní lọ́wọ́ báyìí, ó fàyè gba laziness, Ọ̀lẹ, ó fàyè gba olè.
ọ̀lẹ. Àti wà bàjẹ́.
Àti wà bàjẹ́.
Ẹ kú látàárọ̀.
Ẹ ṣé, ẹ ṣé.
Alàgbà Valentine Fásùyì, lámìtọ́ àwùjọ ni wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ètò ọrọ̀ ajé. A kí yín, ẹ kú ìdìde, ẹ kú ohùn.
Ẹ ṣé.
Tá a bá pè yín lọ́jọ́ mi, a lérò pé ẹ dá wa lóhùn.
Ah, ó dáadáa dáadáa ni.
Ẹ ṣeun.
Mo dẹ̀ kí ilé Kaftan Television, iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín.
A máa rí àwọn oríṣiríṣi ètò tẹ́ máa ń gbé jáde. Ọlọ́run á túbọ̀ máa dúró tì yín o.
Àmín.
Aṣọ agbára yín dọ̀tun o.
Àmín, ẹ ṣeun.
Ẹ ṣé.
Níyì ni a ó fi àdàgbà ètò yìí rọ̀ sí fún tọ̀sẹ̀ yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tó jẹ́ kí ètò tèní kó wá sí ìmúṣẹ, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ayàwòrán, amójú ẹ̀rọ àti olóòtú mi. Ǹjẹ́ títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tí a ó tún máa pàdé lórí àkọ́tún ètò yìí lágbára Elédùmarè ní dédé àkókò kan náà, ní èmi Ayọ̀délé Ọláwuyì ń dágbére pé ire o.
Láti ń gbogbo kí náà bó ṣe rí.
Ó jẹ́ ilé ìwòsàn tó yẹ pé a máa ṣe àwọn ká máa tọ́jú àìsàn
Ṣé bẹ́ẹ̀ náà ti yáwó rí?
Ìjọba kan dá yunifásitì ilẹ̀ ìwé tẹ́tí àwọn ò bójútó bó ti tó àti bó ṣe yẹ.
Ní
Ọba bẹ́ẹ̀ ni mò ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yìí tá a pè ní Ọ̀rọ̀ Sùnùkùn.